Good afternoon, viewers. Hi, guys. Yeah. Let me say compliment of the season to you fans out there. Good to hear from you all. Yeah, good to see you all. Yeah. How is your week going? Mine is great. I hope your week is fantastic. Hello, Sister Fawiwi. Folashade Alfnad. Hello, sister. Welcome on board. Yeah, Sharifat Erin Jogunola, Erin Jogunola. HRH Omobadeyemi Ayodeji, my brother. Mo kúnlẹ̀ forí adé o. Amuchi Manuel. Yeah, good to see you guys. I'm sure you all know, yes, Jagaba is out again. She has another important message as usual. Well, guys, I cannot just suppress the urge. Like I usually tell you that when I can suppress the urge, I cannot just suppress the urge. Well, let me just go straight to the point. You all know that I've got zero tolerance to cyberbullies, and I've got zero tolerance to dishonesty. Honestly, I'm not happy the way things are going on these days on Facebook, on social media generally. People, please, let's not be adamant to these warnings. Let's not be adamant to these warnings. We are seeing all kind of article, all kind of warnings these days, warning us to desist from this act of cyberbullying. You see, at times I talk, and before I even started, you see a lot of people say, "Oh, Abike, shut up. You started it." And I will keep explaining to as many that are willing to listen to me out there that I never started anything. There are things that we do ignorantly in life. There are lots of things that we do ignorantly. A lot of times that you get angry, and before you know it, you express your anger in a very wrong way, which is okay, my people. You see, when WhatsApp was invented, we never had the video thing at the beginning. Look at what we are having now. Now WhatsApp has invented a video recording on WhatsApp. Before, we used to have just voice recording. All that recording was not just invented for mere invention. No. They put an audio recording on WhatsApp because they want us to make use of it positively. They want us to connect with each other. The guy that invented WhatsApp and Facebook, he wanted us to use the medium wisely. But unfortunately, fine, for a few of us, we have misused that medium. But is it not something great for you to fall down, address the public, and tell them about your mistake? When you fall down, you get up again. And then you find a better route to the one that was collapsing you every now and then. So we need to learn, people. We need to learn. I've told you a million times that the fact that somebody is stealing, the fact that somebody is a thief, does not mean that the whole society, the whole Nigerian, everybody as a whole should go that way, stealing. No. The fact that somebody is a thief does not mean we all should support or encourage stealing in our midst. A lot of people do things ignorantly. Let me tell you, do you know how many people does not have full knowledge of how to use social media? I think we should create forum where we talk of how to use social media, people. Let's create a forum whereby we get to talk to people on how to use social media. It is true that this mediums has been created, it's been advented, it's been invented for our own use. But let's not misuse it. I keep telling you, I have once made my mistake in that route, and I never want to go there ever again. I never want to see anybody go there again. And now look at what is happening. There's been There's been invention of WhatsApp video, and before you know it, a lot of people will start using WhatsApp video to pass abusive message to each other. People are not scared. People are not afraid. They are not even ashamed to video themselves and send it out to the public. They don't mind letting it go viral, people. We need to learn. We need to stop this act. Nigerians, Yoruba people especially, I keep telling you, we need to stop this act. It will eventually ruin us. If it doesn't ruin us, it will ruin our children. It will ruin our generation to come. This is just the beginning of the catastrophe. It's just the beginning of the disaster if we don't put a stop to it. Another 5 years to come, you never know where we're going to be with this social media mess. People, let's wake up. Let's wake up. It's high time we stop this rubbish. It's making no sense. People wake up by the day, and the only thing that could come to your head is how to destroy your fellow human being. Is how to destroy your fellow human being. Look at when I did the audio. I once did the audio, and that's why I have like a million people always attacking me. "Oh, why is it you, Jagaba, you Abike, that once destroy your friend?" I wish I knew better then. I wish I knew better. I wish I found someone to tell me what's the best route to go. When someone has fallen before and the person got up by the grace of God, and the person is telling you, "My people, it's not the best way to go." And before you know it, you pitch your hatred tent on her, saying, "Oh, she started this." I never started anything. What audio has been in use from day one. But this is what we Nigerians do. We tap our energy into negative things. We don't tap our energies into positive things in life. We never see where we are, our children are graduating from school. We never see where some early teenagers, 15, 16, are graduating from the university. Celebrate them. Celebrate achievers. Celebrate your friends' achievement. What is going on? Even when I did the audio, before I knew it, a lot of people, they tag the audio with my picture, with my friend's picture, with virtually everybody that knows us picture. Who are all this? Because when people talk, I look at them that you guys, some people don't know what they are saying. They are so ignorant of the fact that we see things going on around does not mean that it is the person labeled to have done that that actually do the whole lot. Like when I did my audio to express my anger to my friend, before I knew what was happening, somebody put my picture, they put her own picture, they put virtually everybody's picture that we know in the audio. That is the wickedness of the people. They always wait for you to fall. And when you fall, they use that as an avenue, my people, to destroy other people alongside yours. They use that avenue, they use that medium to destroy anybody they are eyeing around you. Ẹ̀yin Yorùbá, ìkà inú yín máa pọ̀ o. Ìkà inú yín pọ̀, Yorùbá. Yorùbá, ìkà inú yín pọ̀. Ẹ̀yin lẹ Yorùbá, ẹ̀yin lẹ máa jábégúndé. Ẹ̀yin yìí náà ni ojoojúmọ́ káàkiri náà ti ń rí yín, Yorùbá. Tó bá sọ tán wá ní pé ṣé Yorùbá. Àwọn kan sọ̀rọ̀ dà pé ẹ ẹ̀ mọ bí Yorùbá yìí bí ẹ ṣe ya ìkà tó ni. Look at the picture of that woman going around. That woman is an innocent person. She doesn't know anything in what she was tagged with, that Taiwo woman. And my people, listen to me. This is a warning to us all. If you support such move, if you support such act, oh, I pity you. Before you know it, it will come back around your children. It will come back around your own siblings. It will come back around yourself. It will come back around your wife. It will come back around your husband. I have never been in support of anyone destroying the other person. The time that I did my own, it was ignorance. Ignorance. There are a lot of people that have done it out of ignorance. Now they know better. And They have desisted from such path because they didn't get to know better then. They didn't know any better. And now they have desisted from such. And when you are doing things out of ignorance, it's completely different of when you are fully aware of the pain, of the agony you are causing the next door neighbor, and you think you're doing something right, and you think you are rebelling against someone. Hell no. You have gotten it wrong. You have just dug your own grave, destroying that other person unreasonably. I know people offend us. I've been saying this. You see, no one can tell you better than someone that has fallen in such trap before. I have gone that path before. I have amended my mistake and I have come out to redress it in public. That, guys, is not the best way to go. And you don't know what is happening these days, people. When you do one thing, there are a lot of devilish people. There are a lot of devilish people, evil incarnate. There are a lot of devilish people. Sorry, I was having a call in between this recording, so I need to disconnect it. The volume is okay, guys. Guys, the volume is okay. Adeomi Akindele, we need to really address this. Never you be a party to all this destruction going about. Never you be a party, people. Let's come together. Let's come together and say no to all these things. It's not the best way to go. People are destroying themselves now on social media with height of dignity. They are doing it with some height, some degree of dignity. They think it's a dignified thing. Oh my God. It's so self-destroying. You are destroying yourself. When you go about destroying people's character, you go about assassinating their character, destroying people's reputation, and you think you are doing something good, you are digging your own grave and that of your children. Things happen. Shit happens. People fight. It's not the first time we'll be listening to stories. People come out and talk. This is not the first time we'll be seeing Yoruba people fight now. We see them in mall. They fight each other in mall. They all kind of abusive words to each other. You see them call each other aṣiwèrè, oníwèé, even in a mall. Wọ́n máa jà one on one. Àwọn kan jà tiwọn ni o. Before you know it, you see some evil person. They will stay there. Wọ́n bẹ̀rẹ̀ sí ní record wọn. Àwọn ò rò pé kán record àwọn o. Bọ̀kẹ́ tó mọ̀, àwọn ìka èèyàn, èèyàn játijàti, ìka èèyàn, wọ́n record gbogbo nǹkan tẹ́ ṣe yẹn. Kẹ́ tó mọ̀, wọ́n lọ jù síta. Wọ́n á jù sí ìta. Kí ló dé? Because wọn ò fẹ́ nǹkan tó darí. Inú wọn ò dùn sí nǹkan tó darí. Bíi kó bàjẹ́, bíi kó bàjẹ́, òun nìkan máa ń wá ní gbogbo èèyàn, ní gbogbo ìgbà nínú èèyàn. Àtiwọ́ tó dá o, àtiwọ́ tó dá o, ìkà kàn fẹ́ rún ní gbogbo yín ni. Ìkà, èṣù bí èèyàn, èèyàn bí èṣù, wọn kì í fẹ́ bí tí nǹkan rẹ bá ti ń ṣẹlẹ̀. Wọn ò celebrate ibi tí nǹkan rẹ ti ń ṣẹlẹ̀ rí. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká sọ jí ara wa. Ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni. Ẹ́ Ah. Bẹ́ẹ̀ ni, Flake Ọlábíwọ́nú, it start from wrong friendship, knowing who you call your friends. Flake Ọlábíwọ́nú, where the matter is going now, I don't think it's got to do with you being friends with anybody anymore. My sister, you don't have to know anybody anymore now. Oh. When they want to start hating on you, they don't have to know you. They have not met you before. They don't know anything about you. Have you not heard some strange things about yourself at times that you just shake your head, you laugh and you walk away? Ẹlòmíì á sọ nǹkan míì nípa yín, nǹkan tí ò ṣẹlẹ̀ sáyé yín rí, ẹ̀yin gan máa gbọ́, ẹ máa rẹ́rìn-ín, ẹ kọ̀ọ̀rọ̀ máa lọ́lọ́ yín ni pé, "What the heck? What the motherfucking heck is this I'm hearing about myself?" Ẹ gbọ́ rí ni. Àwọn ẹlòmíì, nǹkan ẹyọ kan á ṣẹlẹ̀, bọ́n ṣe máa sáré kó wọnú nǹkan ẹyọ kan yẹn tó máa sọ di mẹ́wàá mọ́ yín lọ́wọ́ náà máa wá tẹ́ bá fẹ́ gbọ́. Ẹ̀yin èèyàn. It's high time we say no to all this cyberbullying. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká bá wọn support anybody. Ẹnikẹ́ni tó bá ṣe, ẹ má support ẹ. When you see an ugly audio or video going about a particular person and you don't know the genesis of it, you disregard it on the spot. Disregard it.
Okay, now let me tell you, as many people that share it may be reported to Facebook or to cyberbully court. Gbogbo yín kọ́ ni cyberbully court máa mú. Tẹ́ bá fẹ́ gbọ́ lé ní àkínṣe illiterate. Cyberbully court ò lè mú gbogbo èèyàn tán, tẹ́ bá fẹ́ gbọ́. Why? Because a lot of people has bought SIM card yọ ní £1 £1, òun náà fi ń ṣiṣẹ́ bí yìí kan tó ra SIM card oní €1, oní $1, wọ́n á ti bọ́nú fóònù míì. Àwọn ẹni bí ò tí ẹ̀kọ́ gan kọ́ lock fóònù tán máa lò yẹn, àní kó ṣáà ti ṣèkà yẹn fẹ́ni tó ṣe ṣèkà yẹn fún. Ṣé ẹ ní conscience ni, Yorùbá? Yorùbá, ṣé ẹ ní conscience ni? Ẹ níbẹ̀rù Ọlọ́run? Yorùbá, ẹ lọ níbẹ̀rù Ọlọ́run o. Ẹ ní ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run òun nìbẹ̀rẹ̀ ohun gbogbo. Ẹni tó bá ní ìbẹ̀rù Ọlọ́run, ó ti ní ohun gbogbo. Ṣé ẹ̀ ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Ẹni tí ò bá ti ní ìbẹ̀rù Ọlọ́run á ṣèkà, á ṣe oríṣiríṣi ìkà. Kódà ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, títorí Ọlọ́run, ẹ jẹ́ ká desist kúrò nínú irú ìwà burúkú báyìí. Àwa Yorùbá yìí náà ní ní gbogbo ìgbà, Yorùbá, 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 Nigerians, Nigerians everywhere. Kò ń ṣe pé kò kí ń ṣẹlẹ̀ nílùú bòmíì, wọ́n ti dúdú yìí ti pọ̀ jù. Inú Yorùbá nìkan wà. Ẹ lò torí pé lágbájá ṣubú jọ́sí kẹ́ni kó lọ kú. Ta ni ẹ̀yin láti sọ pé kó lọ kú? Orí Facebook yìí náà láti máa wá rí pé àwọn èèyàn wọ́n máa fi ìwé paper, leave to remain, pálí pálí lásánlásán, pálí tó jẹ́ pé ẹlòmíì ń gba pálí pupa yẹn lẹ́nìí, wọ́n ń kú níjọ́ kejì tí wọ́n ò nílò rárá. Ẹlòmíì ń gba pálí pupa yẹn ní àárọ̀, tí Ọlọ́run bá gbé ìṣe ẹ̀ dé, á ti jẹ̀yà jẹ̀yà lórí pálí pupa yẹn. Tó bá di alẹ́, Ọlọ́run tó ní ẹ̀mí á dẹ̀ gba ẹ̀mí yẹn lọ́wọ́ ẹ̀, kò ní jẹ́ kó lo pálí pupa yẹn. Ẹ̀yin èèyàn mi, ẹ sọ fún mi, have you not heard a story like that before? Ẹ tí níbi téèyàn ti ń gba pálí pupa rí, tó gbà lẹ́nìí, tó máa kú lọ́sẹ̀ tó tẹ̀lé, táwọn èèyàn máa ní, "Ìyá alágbájá, ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ gbàwé yẹn ni o, ó ṣẹ̀ṣẹ̀ gbàwé yẹn ni o." Ìwé is nothing. Gbogbo ìwọ ìkà, ìwọ èèyàn burúkú tó bá jókòó, tó lọ fi ọ̀rọ̀ ìwé, tó lọ fi ń threaten ọmọlàkejì ẹ, ìparun ẹ òun ló ń wá. Kò sí èèyàn kankan tó gbé ìwé wá láti Áfíríkà. Kò sí bàbá ńlá kú bàbá dúdú kankan tí ó gbé ìwé wá láti Áfíríkà. We all migrated down here to claim our rights. If you did not come, your forefathers or your foremothers must have come here to prepare the table before you started eating the fruit of their labor today. Tẹ wá ń pèrò ayé ní British or whatever shit, àbí Irish or whatever shit tẹ́ ń pè. Ìwé is nothing. Ẹ̀yin èèyàn mi tẹ wá ń tà bẹ̀ yẹn, gbogbo ẹ̀yin èèyàn táwọn èèyàn ti fi ìwé dẹ́rù bà, mo tún sọ fún yín ní ẹ̀ẹ̀kan sí, Jagaban ló sọ bẹ́ẹ̀, Àbíkẹ́ ẹni kan fuck off, kan lọ kú dànù pẹ̀lú ìwé ọwọ́ wọn. Ìwé is nothing. Ẹ jẹ́ ń sọ fún yín, àti rí ẹni tó lọ fi ẹjọ́ ẹ̀sùn immigration office rí pé kò níwèé. Ìgbà tó gbé ní immigration office, kọ̀ọ̀nà kan máa gbé lọ́lé, ìṣe ní immigration office náà tún bá ṣí matter ẹ̀ dáadáa náà wá rí pé, ah ah, kí ni wọ́n ń ṣe nínú ìlú látijọ́ ọjọ́ tí o lọ apply? Ó ti wọ entitled sí ìwé, or probably wọ́n kàn check story ẹ̀ out, wọ́n dẹ̀ wo story ẹ̀ pé ẹni yìí, ẹ rò pé gbogbo èèyàn náà kàn máa ń gbé lọlé torí pé àwa illegal ni? There are a million illegal people in London today. I am saying this in English, quote me. Ẹ caption eléyìí tí mò ń sọ yìí, quote me and cut this clip and show it to immigration office, that the immigration office, they are fully aware that we have more than 10,000 illegal people living in UK, living in Ireland. Ẹ rò pé wọn mọ̀ ni? Wọ́n mọ̀. Àwọn tí àwọn immigration, tí àwọn ọlọ́pàá tí ìlú yìí tí wọ́n ń wá, wọ́n kọjá àwọn illegal immigrants nìkan. Àwọn ìlú yìí, wọ́n wá criminal tó lọ jalè. Ìlú yìí, wọ́n wá ẹni tó lọ pààyàn. This country, they are out looking for criminal. They are out looking for àwọn murderers, àwọn tó lọ pààyàn. Wọ́n wá olè tó lọ jí ìwé ẹ̀ tó lọ yílé owó. They are looking for so many other people. They don't have time to be chasing illegal people. If anybody threatens you, tell them to fuck off. Tell them to go to hell. Tẹ́ bá rí ọlọ́pàá, ẹ gba ẹ̀gbẹ́ wọn kọjá. I am telling you out of experience. Ẹ jẹ́ n sọ fún yín, years back, ẹ mọ̀ pé mi máa ń ní story.
Àwọn ò ní kí n sọ story òṣì tó máa jẹ́ àwọn story tó máa lọ máa make up. I will tell you my own story out of experience tèmi. Years back, mo lọ gbalé nígbà tí mi ò tí ì níwèé. Mo wá gbalé yẹn, ọmọ jàmọ́ tó fẹ́ gbélé yẹn fún mi ló bá ní kí n lọ mú £1,200 wá. So I gave him the £1,200, expecting that I will move into the house the following month. By the time I got there, I don't know how the guy got to know then that I was illegal. Do you know what he did? He denied collecting that money from me. And he kept lying to me pé ah, ọ̀la ni máa move in ni, next day ni máa move in ni. Kò ṣáà jẹ́ kí n move in. Ẹ̀yin èèyàn mi, ó ti rò pé bóyá torí kò ní ìwé. I'm telling you out of experience. Do you know what I did? Do you know what I did? I went straight into the police station. I went straight into the police station as an illegal. You see, if you're illegal, it does not rob you of your citizen rights. Anywhere you are in the whole world, go and read about United Nations law. Don't be dumb. Ẹ má hùwà bíi tiwọn, ẹ má ṣe bí illiterate. Ah, kì í ṣe illiterate. You people should take your time to read the immigration rules and regulations. Wọn ò ní kẹ́ má gbé ìlú. Àwọn tó ní ìlú mọ̀ pé illegal òun ló ń ṣe yálàyà nǹkan tó ń generate tax fún wọn. Illegal ló ń ṣe yálàyà iṣẹ́ tí onípálí pupa ò lè ṣe. Àwọn ọmọ nílùú mi, they are so fucking lazy. Wọ́n á gba ìwé wọn tán, wọ́n á jókòó òṣì síbẹ̀. Wọ́n á máa gba benefit gbogbo ọjọ́ ayé wọn. Orí social ni wọ́n fi gbé. Right? Ẹ lọ trace record wọn. Gbogbo àwọn èèyàn tó máa ń ṣe báyìí, you go and trace their record. They don't even have papers. And sorry, they don't have a job. They are not working. Wọn kì í ṣiṣẹ́. Iṣẹ́ máa ń ní wọ́n lára láti ṣe. But wọ́n lè jókòó láti victimize yín. Wọ́n lè jókòó láti bẹ̀rẹ̀ sí ní threatening yín pé máa lọ lé ni. Ẹ lọ wo nǹkan táwọn fi pálí pupa ọwọ́ wọn ṣe, wọn fi ṣoríire. Àwọn ọmọ tó bí mi wọn ṣe. Àwọn ọmọ mi tí wọ́n bí gan wọn ṣe oríire. Ẹ lọ bèrè lọ́wọ́ onípálí pupa mi pé, what has been your achievement so far? Ẹ lọ bèrè lọ́wọ́ ẹlòmíì pé, what has been your achievement so far in all your years abroad? Wọ́n sọ fún yín pé àwọn ò fi gbogbo years àwọn abroad ṣe anything. Àwọn ló jẹ́ káwọn ará Naija máa bú wa pé àwọn tó wà nílùú òyìnbó yẹn, wọn wà responsible. We are far more responsible than what they could fathom of us. We are far more responsible. The fact pé èèyàn ò ní ìwé, it doesn't mean that they don't have their intelligence and intellect intact. They are brilliant people. They may have restrictions of working in some places. Ṣé ẹni tó wá láti Nàìjíríà tó jẹ́ bank manager tí nǹkan kan gbé wá sínú ìlú yìí, tí ò wá tí ì ríṣẹ́, tó wá torí pé òun ò tí ì ríṣẹ́, ìwọ tó wá wà nínú ìlú yìí tó ló gbé pálí pupa dání that you have not even made anything good out of your life over the years, wàá wá sọ pé o fẹ́ rob ẹ of intelligence ẹ? He is a professional regardless of his immigration status. Ó kàwé, ó ní ọpọlọ because Nàìjíríà ló ti wá. Àwọn ará Nàìjíríà, they are always very brilliant. The fact pé kò tí ì níwèé tó máa fi ṣiṣẹ́ kò ní pé kẹ́ wá deny ẹ̀ àbí kẹ́ rob ẹ̀ of intelligence ẹ̀. They are smart people if only they have the privilege and the opportunity to work. And even bó àṣẹ wá ṣiṣẹ́ yẹn, wọ́n sì máa lọ́wọ́ àwọn iṣẹ́ kan ṣe. It's because wọ́n gbọ́n, wọ́n ní ọpọlọ, wọ́n á ṣiṣẹ́. Tax wọn, owó wọn, tax títí wọn, òun náà kó fún gbogbo èyí tẹ́ sọ pé ní ìwé náà fi sanwó social, náà fi san benefit. Àwọn tí wọ́n ní ìwé tí wọ́n ń bọ́ àwọn tó ní ìwé, àwọn ló pọ̀ jù nínú ìlú òyìnbó, because most of them, àwọn tó láwọn gbé pálí pupa dání yẹn, tó bá ti gba ìwé yẹn, wọn kì í wáṣẹ́ gidi, wọn ò wáṣẹ́ gidi ṣe, wọn kì í ṣe iṣẹ́ gidi. Àwọn tí wà yìí náà ló ń ṣe iṣẹ́ gidi. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká sọ jí. KB. KB, is my voice okay? Yeah, Princess Orí Adé Abiwa pẹ̀lẹ́. Yes o, my voice is okay o, and the volume is okay as well. Ṣé rí, ẹ má jẹ́ ká bá wọn pẹ̀lú ọ̀bọ jáwùrà. Ẹnikẹ́ni lè má ní ìwé. Ọ̀rọ̀ ìwé kò tiẹ̀ sí nínú ọ̀rọ̀ rárá. Tẹ́nikẹ́ni bá fìwé dẹ́rùbà yẹn ní pé kó fuck off. Ẹ sọ fún wọn pé the only reason tó máa ń mú yín tẹ́ máa fi accept restrictions and limitations over àìníwèé yín ni pé tí àwọn bá ti lè bọ́ta.
Wa ní achievement wọn abroad over the years, then they are non-entity, they are nobody, they are dumb, they are such a dullard. Àwọn low life tí wọ́n ní life, àwọn náà máa sọ fẹ́yìn tí ẹ̀ níwèé pé ẹ̀ ní life. Ẹ ní ìwé, ẹ dẹ̀ ní Ọlọ́run. Kí nìdí ni pé Ọlọ́run fún yín ní ọpọlọ. You are beautifully and wonderfully made. God saw you before he created you, before he threw you in a country where he knew that you have to start from the scratch to get to the top. Òun náà ń pè ní from grass to grace. Do not let anybody limit you. Èmi Àbíkẹ́, I can fly as high as I want. Nobody, nobody, mo tuntun sọ, ló lè fún èmi ní limitations abroad. I am wonderfully and beautifully made. Tí bá wọnú ọ́fíìsì kankan lẹ́nìí, tí immigration kan bá sọ pé Àbíkẹ́ bóyá ò ní kíní, wọ́n á bá mi wáwèé ni pé iṣẹ́ ọpọlọ leléyìí, ọmọ dáadáa leléyìí. Do not let anybody threaten you. Ẹ wo story tí mò ń sọ fún yín lọ ní ẹ̀ǹkan yẹn. Àwọn ọmọ jàmọ́ yẹn, wọ́n wá gba owó lọ́wọ́ mi, wọ́n gba 1,200 lọ́wọ́ mi náà bá gbélé fún mi. Mo bá wọ pé, ah, this was like 6 years ago. Mo bá pé bo ni mo fẹ́ gbé gbà láì níwèé? Wọ́n ti rò pé èmi ọmọ ayé, mo ya fẹ́sì police station pé bí bá tiẹ̀ máa lọ lé o, màá kó £1,200 mi dé Nàìjíríà o. Ṣé ń gbọ́ ọ̀ ẹ̀yin tèmi? Ni mo bá lọ fẹjọ́ wọn sùn ọlọ́pàá. Ọlọ́pàá tẹ̀lé mi àti legal. Ọlọ́pàá mẹ́ta, ọlọ́pàá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n tẹ̀lé mi lọ gba owó mi àti legal. Tẹ́ bá fẹ́ gbọ́, mo takú ti ọlọ́pàá ni pé tí mi ò bá ní immigration status, ṣé mi ò ní human rights? Do I have to be cheated? I do not have to be cheated. I do not have to be robbed off my rights as a citizen. Wherever it is you find yourself, if you do not have the legitimate papers to live in that country, you have a right to live in the country for a short period of time under the United Nations law. Go and read it. Tó bá tiẹ̀ máa gbé ẹ kúrò nílùú, as long as o ṣì wà nílùú yẹn for whatever short period or long period tó bá fi wà bẹ́ẹ̀, you are rightful to full protection. So under Protection Act, wọn ò ní any right láti maltreat ẹ àbí kán ṣe ẹ́ yamayama tó máa fi kúrò ní ìlú wọn. So go and get that right, my people. Even ọlọ́pàá ìlú yìí àti àwọn tó ní ìlú yìí, they do not have any right to maltreat you or to rob you of your human rights as long as you're still in that country. Ẹ lọ mọ right yín, ẹ lọ kàwé lórí ẹ̀. Mo máa ń sọ fún yín every time. No knowledge is lost. Know where your right fall within. Ẹ lọ kàwé. Ẹ má jẹ́ kí anybody dẹ́rù bà yín nítorí ọ̀rọ̀ ìwé. Kò ní dá fún ìwé, kò ní dá fún yàrá ìyá ìwé. Àwọn tí wọ́n ní, kí ni wọ́n fi ṣe? Àmọ́ àwọn tó níwèé tí wọ́n fi ìwé wọn ṣoríire, tí wọ́n dẹ̀ jẹ́ èèyàn gidi, tó yẹ pé wọ́n tún máa encourage àwọn tí wọ́n níwèé ni wọ́n máa fọ̀nà wọ̀nyí. Ẹ má jẹ́ kí nobody, èèyàn lásán lásán, èèyàn lásán lásán, ẹni tó yẹ pé òun fúnra rẹ̀ ó rákòrò débẹ̀ ni, do not let them relegate you, reduce you or limit your activities in the country because they believe you don't have a paper. And I am saying this pé ẹ lọ record nǹkan tí mo ṣe yìí, ẹ lọ save fídíò yìí, ẹ sọ pé Àbíkẹ́ Jagaban ló sọ bẹ́ẹ̀ pé you have a right to live in any country. Tó bá jẹ́ Amẹ́ríkà ló wà ní, o ní right láti dúró síbẹ̀ until that country, that state make a decision in regards to your application. As long as you are there, they do not have any right to maltreat you, not even the immigration office themselves. They should respect your citizen rights until they are able to make a decision on your application. That is when they can terminate you. Even tó ṣe wà lọ́dọ̀ wọn, ebi ò gbọ́dọ̀ pẹ́, aṣọ ẹ̀ ò gbọ́dọ̀ dọ̀tí. Ẹ má jẹ́ kí illiterate, ẹni tí ò lọ́pọlọ tó rí ẹ̀ sí kodò, ẹ má jẹ́ kó sọ right yín fún yín. You should read. Ẹ kàwé jù wọ́n lọ. Ẹ bá dẹ́ kàwé, ẹ ní ọpọlọ. Ẹ má jẹ́ kí anybody ta brain fún yín rárá, people. I'm telling you, fly as you like. Tó bá jẹ́ ìwé oníwèé lẹ fi ṣiṣẹ́, ẹ máa ṣiṣẹ́ yín lọ. A ti rí àwọn tí immigration tó ti mú pẹ̀lú ìwé oníwèé, wọn ò deport wọn lọ sílé o, wọn ò deport wọn lọ sí ilé. Tẹ́ bá fẹ́ gbọ́ ní èní, ẹ má jẹ́ kí anybody dẹ́rù bà yín. A ti rí ẹni tí immigration tó ti mú, right? Orun mú mi ò, ẹ ó dàn. A ti rí ẹni tí immigration mú o, Tí immigration ò gbé lọ sí ilé o, ṣó yé yín? Do not let anybody scare you, frighten you unnecessarily. Do not fret. Ìgbà tá a bá wá ṣe gbogbo eléyìí, tá a dúró dáadáa, tí Ọlọ́run wá fi ẹsẹ̀ wa múlẹ̀ nílùú òyìnbó, ẹ má jẹ́ ká bá wọn pẹ̀lú ọ̀gbọ́njáwùrà. Do not let them, don't let us join that train of destruction where people go to destroy each other. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká join ní wọn. Mo ń bẹ̀ yín ni. Ẹ lè wò mí kẹ́ máa look down on me o pé ṣé ọmọ Àbíkẹ́ yìí náà. Ǹjẹ́ tẹ bá ti ṣubú rí, tẹ ṣe mistake rí, ṣé ẹ̀ ní sọ fáwọn èèyàn nípa ẹ̀yẹn má má gbàbẹ̀ yẹn kò má ṣọ̀nà tó dáa? Èmi ò lè lọ fọwọ́ mi bá wọn ba yéèyàn jẹ́ láyé mi. I always say it and I will keep saying it. Nǹkan tó bá wọn ẹnikẹ́ni kó fi ẹnu ẹ̀ ránṣẹ́. You all know me. Tí n bá bọ́ta tí wọ́n pretend fún yín lẹ́ni pé ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́ o, you know it is not my style. I have set a trend on this talk show and I have told you all we are going to be discussing true life story. So, and I am here this morning to let you all know that we should not be in support of any form of cyberbullying. Ṣé rí pé the way cyberbullying is going now, kò sí ẹni tí ò ní kàn. We all are just like one step away from it. You never know who their next victim is gonna be. O ní láti ṣe anybody the way it's going now. If we do not put a stop to it, those motherfucking idiots are gonna ruin just anybody. Àwọn èèyàn wọ́n kàn lè máa wò ẹ́, kọ́ máa wò ẹ́ báyìí, ojú ẹ ó kàn lè déédéé bí wọ́n nú ẹni tí ò rí ẹ rí. Ẹni tí ò rí ẹ rí kàn lè decide láti ba ayé ẹ jẹ́. Kò rí ẹ rí o, kò mú ẹ o, ò ṣẹ́ o, á dẹ̀ lọ pick picture ẹ, á dẹ̀ lọ fi picture ẹ ṣe all kind of things. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ẹ́. Ọmọọba, say more on how not to help recycle fake news. Yes, this is what we are talking about, that do not help to recycle fake news. Do not help to recycle rumor about innocent people. Àwọn èèyàn púpọ̀ wọn ò mọ̀ mí rí, but ẹlòmíì á gbọ́ nǹkan nípa mi, á dẹ̀ wò mí wá ní sọ́mọ Àbíkẹ́ yẹn, àwọn gbọ́ pọ́n sọ pé kinní kan kinní kan. I just laugh over it. Why? Ignorance máa ń pààyàn ni. Ignorance is the beginning of destruction. Ẹ lọ learn. Wọ́n ní yára láti gbọ́rọ̀, wọ́n ní kó lọ́ra láti fèsì. Be quick to listen, right? But wọ́n ní be reluctant to respond. Ẹ má jẹ́ kí àti sáré dáhùn kó máa bẹ́ lẹ́nu yín chachachachachachachacha. Some people are just devil incarnate, evil genius ni wọ́n. Àwọn ìka èèyàn táyé wọn máa bàjẹ́ tọmọtọmọ. Gbogbo ìwọ ìṣẹ̀dá tó bá lọ ń bá wọn play part nínú irú role báyìí láti destroy ọmọlàkejì ẹ, Ọlọ́run ló máa ruin ní gbogbo wọn. As many as they are, they shall all be ruined at a go. Do not be a party to such, please, people, I'm begging you. Wọ́n ní ẹni tó bá gbẹ̀bù ìkà, wọ́n ní ọmọ ẹ̀ á jẹ́, wọ́n lòun náà á jẹ́. Wọ́n ní ẹni tí ò mọ̀ rí gan á bá jẹ́ bẹ̀ nínú ilé wọn. Ẹ má jẹ́ ká bá wọn lọ máa ṣerú ẹ̀. I don't think it's the best way to go. You don't just go destroying people. We never know who their next victim is gonna be. Yesterday, it was me, Abike. Today is somebody else. Do you know who they're going to choose for tomorrow? Do you know whose turn is going to be on Saturday? We never can tell. So for that reason alone, we all have to come together collectively to kick every form of cyberbullying out of the system. We have to come together to kick all form of cyberbullying and threats out of the system. Threatening people is not the best way of life. Supporting them is not the best way to go. Do not recycle fake news and rumor about people, because it might get to your own turn sooner than you expect. If it doesn't come to your turn, ọmọ ẹ á lọ léwèé, àwọn ọ̀rẹ́ ọmọ ẹ tí ò mọ̀, wọ́n á mú picture ọmọ ẹ níwòwò, wọ́n á jù sí ìta. Ok, wọ́n á jù sí ìta. Wọ́n á mú picture àbúrò ẹ, picture ẹ̀gbọ́n ẹ, picture ọmọ àbúrò ẹ, ẹni tí ò rò. Wọ́n ní màkànmákàn lóye ń kàn. Mo ti sọ yẹn fún yín nínú fídíò mi tó kọjá pé oyè tó kan ará Ìwó nìkan tó ń bọ̀ yìí, ó ń bọ̀ wá kan ará Ẹdẹ yín tí ẹ bá ṣọ́ ara yín. Ó máa kan ará Ẹdẹ. Òjò tó ṣù yìí ni mo sọ fún yín, ẹ mọ ibi tójò yìí tún ti máa rọ̀. Òjò tó ṣù yìí, you never know where it's gonna start falling the waters again. You never know where it's gonna start raining. Ó ṣú, ó ti rọ̀ lé àwọn kan lánàá, ẹ mọ́lé ẹni tó tún ti máa rọ̀. For the mere fact pé ẹ mọ́lé ẹni tó tún ti máa rọ̀, ẹ ṣọ́ ara yín, ẹ má bá wọn lọ́wọ́ sí wà bàjẹ́ láti bà ayé èèyàn jẹ́. Mo máa ń sọ fún àwọn èèyàn pé when you don't know my story, Then you don't know me. You need to know my story before you judge me. I have never, I repeat, been a party to destroying anybody ní ayé mi. And I've always told you guys pé ẹ má jẹ́ káwọn èèyàn sá pamọ́. Whoever tó bá sọ pé mo ti ṣe irú ẹ̀ fún, ẹ jẹ́ kó káṣọ ní ojú ẹ̀. Ẹ má bí àwọn èèyàn pé, "Can you face Abike Jagaban and tell her you know her?" Some people don't even know you and they spread rumor about you. They concoct all kind of lies. They fabricate stories about you for no reasons. They hate on you unreasonably. People, please, we need to come together. And you guys need to be careful on social media as well. You need to be careful. Now they are using people's picture. They are using your ID, your data to do all kind of devilish things, all kind of criminal acts. Òun náà fi àwọn data àwọn èèyàn ṣe sí lórí Facebook. Some people said they've had messages in their inbox requesting that Jagaban said they should borrow them money. Did you hear that? That I, èmi Jagaban sọ pé they should borrow me money. I will never be in want. Kò ṣẹlẹ̀ rí. I will never ever be in want to go to that extent. So who is using my name, my picture to seek for alms from people? I don't beg. The child of God can never beg. I have never lacked and I will never lack. So guys, be careful. It's not just about wọ́n lọ mú fọ́tò yẹn, wọ́n parọ́ mọ́yàn alone. Wọ́n tún fi orúkọ yín àti ojú yín, wọ́n lọ fi ń tọrọ owó, wọ́n lọ fi ń béèrè owó, wọ́n lọ fi ń ṣe oríṣiríṣi àwọn impersonators. They will impose you. Wọ́n disguise as you. So ẹ̀yin èèyàn, when you see people going about, when you see someone attempting to destroy the other person, ẹ kúrò níbẹ̀. Ẹ yé bá wọn bàyàn jẹ́. Oyè tó kọ́ ara wo ni ó máa kọ ara ẹ̀dẹ yín tí ẹ bá jáwọ́ nínú irúwà wèrè yìí? Gbogbo èyí tẹ́ support àwọn abàyàn jẹ́, àwọn ọ̀bàyéjẹ́, ọjọ́ tó bá máa bá ìjọ tó bá máa bá gbogbo yín jẹ́, wọ́n ní ìjọ tẹ́ bá ti dẹ́kun àti bàyàn jẹ́, wọ́n níjọ́ yẹn náà máa bà yín jẹ́ kanlẹ̀ tọmọtọmọ tẹbí tará yín. Àwọn tí wọn ò bá yín ṣẹ̀, wọ́n á jẹ nínú ẹ̀. Ẹ fi àwọn èèyàn lẹ̀. Tẹ́ bá bínú, it's okay to bínú now. We cannot run things perfectly on earth. People will fight, you will step on each other's toes, and you address it and you make amendments. If there is need to, you make amendments and you both move on. Both parties will move on. Kò ń ṣe first time táwọn èèyàn máa jà lélẹ̀. A ti gbọ́ oríṣiríṣi. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti jáde, ló ti wá tú àṣírí àwọn èèyàn lórí Facebook. Ṣebí ó sọ ẹ ń sọ bóyá Àbíkẹ́ ti lọ ṣe audio, Àbíkẹ́ ṣe audio. Àwọn tí wọ́n ṣe audio, tí wọ́n gbé ojú wọn jáde, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ra oríṣiríṣi èébú fún àwọn èèyàn lórí Facebook live and direct, tó ń pa ọmọ lágbájá lọ́mọ àlè, ọmọ tàmẹ̀dù lọ́mọ àlè, wọ́n ń sọ oríṣiríṣi, ó lè ní ó máa ń jí nǹkan. Àwọn wọ̀nyẹn kọ́, kí lẹ fẹ́ pè wọ́n ná? Àwọn ọ̀bàyéjẹ́ aláyé dojúrú, táyé wọn ti bàjẹ́, tí wọ́n wẹ́ni kúnra. Ẹ jẹ́ má fara yín sínú wọn, ẹ má dára dé wọn o, torí tó bá ṣe tán pẹ̀lú àwọn ọ̀tá wọn, ẹ̀yin tẹ́ wà nínú ilé náà máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀yin. Ẹ jẹ́ kó ṣe tán pẹ̀lú àwọn ọ̀tá. Tó bá yá, wọn ò ní ní ọ̀tá mọ́ta, wọ́n wá máa kí ẹ̀yin ẹbí àtàwọn tó pè ní ọ̀rẹ́ mọ́lẹ̀. Ẹ̀yin náà wá máa bàjẹ́, wọ́n bá ayé yín jẹ́, kò ní ní remainder. Kí nìdí ni pé ìgbà tí wọ́n ba ayé èèyàn jẹ́, you never caution them. You were in full support of that devilish act. So definitely when your own begins, nobody will be available to save you. So you better be careful before you play an ugly role in destroying somebody else's life. When you destroy people's life, your own time is coming when they will destroy you. When they will destroy you with no iota of feelings àbí repercussion or remorselessness after. I'm telling you, ẹ lọ jáwọ́ ń bẹ̀. Ó ti pọ̀ jù. Mi ò lè sùn wọ́n kọ̀ wọ́n pé kí ni obìnrin yìí lè ṣe fún wọn náà. Ẹ fi mú picture ẹni ẹlẹ́ni, ẹ lọ tag ẹ pẹ̀lú àwọn kidnapper. Ìyẹn ti pọ̀ jù. Tọ́ bá mu, tọ́ bá ní ìtì ẹ̀ tán pa ń kọ́ ẹ̀ tí ẹ̀ wọ ayé ara yín. Ẹ̀ wo bí tẹ́yìn náà ṣì máa dé, ẹ̀ wo bí táwọn ọmọ yín máa dé. Àwọn ọmọ yín, wọ́n máa lọ ní ojú títì, wọ́n máa lé olè, wọ́n á rí olè yẹn ní ọwọ́ ọ̀tún, wọ́n á rí àwọn ọmọ yín. Àwọn ọmọ yín náà máa lé, náà máa pa ní òjijì, torí pé ẹ ti bá wọn ba ayé èèyàn jẹ́ rí, ẹ ti bá wọn ṣe nǹkan tí ò yẹ kẹ́ ṣe rí. Ẹ jọ̀ọ́, ẹ lọ jáwọ́ nínú ìwà burúkú yìí. Àwọn ẹ̀ṣẹ̀ táwọn ọmọ yín ò ṣẹ̀, wọ́n máa jẹ ìyà ẹ̀, àjẹdórógbó ni. A mọ̀ pé gbogbo nǹkan tá a bá sọ náà, wọ́n máa retwist ẹ̀ ní wọ́n ní cyberbully yìí náà ṣáá ni. Cyberbully is not the way to go. I am telling you, cowards, ọ̀lẹ, ọ̀lẹ èèyàn Nìkan ló máa ń capitalize lójoojúmọ́ lórí cyberbully. Ká ṣáà máa cyberbully. Come on, I have told you severally, ọmọ akin ò kí ń ṣojo. Ọmọ akin tí ò bá fẹ́ ṣojo, ó mọ ibi tó ti máa lọ dáhùn padà. Ẹ má jẹ́ kéèyàn kankan wá rú ìlànà ẹyẹ yín. Ẹni táyé ẹ̀ ti bàjẹ́, táyé ẹ̀ ti bàjẹ́, tí kò ní control, ẹ má jẹ́ kó rú ìnà ayé yín. Mò ń bẹ̀ yín ní ẹ̀yin èèyàn mi. Ẹ wo nǹkan tó lọ lórí Facebook. Eh? The whole system has been bastardized. The whole system has been bastardized. Wọ́n ti abuse ẹ̀. Facebook ti wá di tẹ́ pé àwọn èèyàn wọ́n máa ṣe oríṣiríṣi nǹkan tó wù wọ́n, wọ́n máa bà ayé aláyé jẹ́. It has become a routine, a routine for them, a norm, a daily norm láti jí làárọ̀ kẹ́ máa rò pé ayé ta la máa tún bàjẹ́ lé níyì o, ta ló tún kàn ní èní yìí o, ta la máa tún bà ayé ẹ̀jẹ̀ lé níyì. Ṣé ayé nìyẹn? Ṣé ayé nìyẹn kí wọ́n máa wò pé ayé ta la máa tún bàjẹ́ lé ní, ta ló tún kàn? Eh, it's not the way to go. I am still here and I will be here for so long kicking against cyberbullying, and nobody can kick me out of the system. I keep telling you, I have been called to do this for a reason, and I will not stop doing it until we are able to get a positive response and mode of conduct from our Nigerians abroad. Wọ́n ti bà ayé àwọn èèyàn jẹ́. Gbogbo èèyàn ló ń bú wa. Ah, àwọn ará London, àwọn ará London, àwọn ará Dublin, àwọn ará Amẹ́ríkà, wọn ò ṣe ní bú wa. Ẹni tí ìwà inú ẹ̀ tó burú ju ti ṣèbé lọ, ẹni táyé ẹ̀ bàjẹ́ tẹ́ pé òun gan burú ju ejò lọ, kò take wọn ní ìṣẹ́jú kan láti bà ayé èèyàn jẹ́ bọ̀. Wọ́n máa lọ ṣe lábẹ́lẹ̀ ni, wọ́n máa máa pariwo ni. Ẹ, àwọn ará London, wọ́n ń búra wọn. It's okay for people to fight. It's very normal for people to fight. Ìjọ táláyé ti dá ìlà gbápọ̀ rẹ̀ méjì jà, gbogbo àṣírí anything náà máa fi búra wọn. Kò ṣe first time tẹ́ máa máa gbọ́ rèé. Ẹ jẹ́ ká kó là kúrò ní ẹ̀kọ́. But must we go that way continually? No. Must we continually do that? Hell no. There are better ways to fight people. There are better ways to cut off the cord with any evil or malicious friends around you. You cut them off. Just cut them off. You don't have to go on Facebook and start doing stuff, or you go on WhatsApp. Eh? Ẹni tó bá fẹ́ ṣe wèrè, ẹ jẹ́ kó dá ṣe wèrè ẹ̀. So àwọn lè mọ̀ pé ẹ̀yin ò bá wọn lọ́wọ́ sí. Gbogbo ọjọ́ tẹ̀yìn bá ti lọ bá wọn lọ́wọ́ sí, àwọn ní lágbájá náà wà ń bẹ̀. Gbogbo ọjọ́ tí wọ́n bá ti fẹ́ jẹ̀yà, tí wọ́n bá ti fẹ́ jẹ̀yà nǹkan tó ṣe yẹn, gbogbo ọjọ́ tó bá ti fẹ́ jẹ̀yà nǹkan tó ṣe yẹn, àwọn ní lágbájá náà wà ń bẹ̀, òun náà bá wọn ṣe, òun náà bá wọn ba ayé èèyàn jẹ́. Ẹ má jẹ́ kó kó yín pọ̀ mọ́. Whatever information or rumor that you get going around and you do not know the genesis of it, you disregard it. You disabuse your mind. Whatever that you don't know the causes, the genesis of it, you disabuse your mind and you disregard such picture or rumor. Ẹ cut it off. You never know whose turn it's gonna be. Àwọn èèyàn ní ìkà gan, especially ẹ̀yin tẹ́ wà ní London, ẹ̀yin Londoner, àtẹ̀yin tẹ́ wà ní Dublin, àwọn tó ń gbé ní Dublin àtàwọn Londoner, ẹ̀yin dúdú, ẹ̀yin Yorùbá most especially. Ìkà ní Yorùbá, ìwà inú yín ò dáa. Kọ́ tó sọ̀rọ̀ ẹyọ kan ní ẹbẹ́ bọ́ta because ẹ fẹ́ jẹ́ kí ìkà tẹ́ ẹ̀ ń ṣe yẹn kó wà justified, and then you come out and say, "Oh, Abike, but you started it." Is it not dumb and stupid of anybody to say Abike started something that ọdún mélòó la ti ń gbọ́ táwọn èèyàn ṣe audio, oríṣiríṣi audio tó bá yí ara wọn jẹ́ gidi kan pàápàá tá ti gbọ́ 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 gbọ́? Ṣebí ìlú ìlàwà tá gbọ́ táwọn kan sọ pé kán wá jobi, kán wá gégùn jẹ, kán wá lọ sórí ayélála. Ṣe bá gbọ́ arẹ́rìn ni? Àìmọye bẹ́ẹ̀ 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 láti gbọ́ ní inú ìlú tí a wà yìí. Ìjẹ́ ariwo wà lórí ẹ̀ ni? And the fact pé àwọn kan ń ṣe, do we have to continue in that line, destroying innocent people? Ẹ wo ẹni ẹlẹ́ni tó sọ pé nọ́ọ̀sì ni, odidi nọ́ọ̀sì. Ẹ torí pé ẹ ń bínú, ẹ̀yin haters, ẹ̀yin táyé yín máa bàjẹ́ tọmọtọmọ tí ẹ̀ ní rẹ́ni tó máa bá yín tún ṣe, ẹ lọ mú fọ́tò ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní ba ayé ẹ̀ jẹ́. Ayé àwọn ọmọ yín bó ṣe máa rí gẹ́lẹ́ òun lẹ ṣe bẹ̀rẹ̀ lórí tẹni ẹlẹ́ni yẹn. Yorùbá, ẹ jáwọ́ tẹ̀, ẹ jáwọ́ ìkà, ẹ jáwọ́ àbòsí, ẹ jáwọ́ nǹkan burúkú, ẹ jáwọ́ ìkà. Yorùbá, mo tún máa tún sọ, ẹ̀yin Yorùbá yìí náà ni, ẹ̀yin Yorùbá ni, ẹ̀yin Yorùbá ni. Ẹ máa rí ẹlòmíì adélu yìí, Flakilicious, yes, Yorùbá, Yorùbá ni o. Ẹlòmíì adélu yìí, wọ́n ní orúkọ wọn gangan, but wọ́n ò tiẹ̀ fẹ́ kó tag àwọn ọmọ Yorùbá race.
Wọ́n tó bá wọn lọ́wọ́ sí, àti wọ́n tó kọ̀ lọ́wọ́ sí, whereby tó yẹ kó sọ pé, "Ah, lágbájá, nǹkan tẹ̀ ń ṣe yìí kò dá o, Ọlọ́run ò fẹ́ o." Ẹ ṣe bẹ́ẹ̀. Whereby tó yẹ pé ó yẹ kó sọ pé, "Ah, nǹkan tẹ̀ ń ṣe yìí ò dá o," ò ṣe bẹ́ẹ̀. Ìwọ gangan ni principal ìkà tó ń bá wọn promote ẹ̀, tó ń spread ẹ̀. Tó bá bí ẹ tán, wá sọ pé, "À, lágbájá kan ti ṣerú ẹ̀ rí." Lágbájá tó bá ṣerú ẹ̀ rí, ẹ jẹ́ kó gbé àgbélébú ẹ̀ pẹ̀lú Ọlọ́run èlò. Role tí wọ́n bá play bẹ́ẹ̀, ìwọ náà wàá tún bá gbé, nítorí pé accomplice ìkà, ìkà ni òun náà, ìkà ayérayé. So you are not justified when you refer to every mistake tó bá make láyé ẹ sí ti tèèyàn. You don't make reference to somebody else's error out there to be justified in your evil ways. You are not God that is judging. Let God be the judge. Do not judge for God. We will all be answerable to every action that we take in life. Gbogbo wa, ìwọ máa dáhùn títí ẹ, èmi máa dáhùn ti tèmi, àwọn tó kù máa dáhùn títí wọn. And that is the reason why you should not be a party to destroying your fellow neighbor. Ẹ mú obìnrin ẹgbẹ́ yín, ẹni tí ò ṣe nǹkan kan fún yín. Obìnrin yẹn, èèyàn tí mo mọ̀ ni, she's very cool, very cool woman. She's a nice woman. You don't have to destroy her. She has been a lot in recent times, if you know what I'm saying. Why can't you just leave her alone? Ẹni táyé ẹ bá ti bàjẹ́, ẹ má bà yé àwọn èèyàn jẹ́ máyé yín. Ẹ má bà yé àwọn èèyàn jẹ́ máyé yín. Ẹ ti sọ London di rádaràda. Ẹ ti sọ ọdún òyìnbó Amẹ́ríkà à Dublin, ẹ ti bà gbogbo bẹ̀ jẹ́. Ẹ̀yin kan náà lè máa mú gbogbo ayé ẹ ti bàjẹ́. Ẹ̀yin èèyàn, the choice is yours what you want to do with your life. If you want to be a party to destroying lives, you will be answerable to every part, every role you play in individuals' life to bring them down. You will be answerable to it seriously. Ẹ jẹ́ motherfucking yálà yá ìyá. Ẹ ní rẹ́ni gbà yín bẹ́ẹ̀ tí ìjìyà yìí bá dé bá yín, gbogbo ẹ̀yin àṣebàjẹ́ èèyàn. Ẹ ní rí ẹni gbà yín bẹ́ẹ̀. Àwa kọ́ la máa da, Ọlọ́run ló máa da. Mo máa ń sọ, wọ́n ní tí wọ́n bá ṣe rere, wọ́n ní ara kì yóò wá yá ọ bí. Èmi rèé, mo bọ́ta, mo máa ń bẹ Ọlọ́run. Tí bá bẹ Ọlọ́run, mo máa ń sọ fún Ọlọ́run nínú àdúrà pé fi ìwà mi dá mi lẹ́jọ́, ó dá mi lójú ni. The fact pé mo sọ fún Ọlọ́run pé kó fi ìwà mi dá mi lẹ́jọ́ kò mí pé bí mi ò lè ṣe mistake rí. Àmọ́ wàá wo àwọn ọ̀wà dáadáa débì kan tó yẹ pé wàá sọ fún Ọlọ́run pé kó fi ìwà ẹ̀ dá ẹ lẹ́jọ́, because ó mọ bó ṣe dúró pẹ̀lú gbogbo ẹgbẹ́ ẹ. You know your stand with your fellow human being. You know your stand with your fellow neighbor. You know you are very sure that you have never have to destroy your friend or destroy your neighbor unreasonably. Ṣe rí reasoning yẹn pàápàá, ẹ jẹ́ ká kàn fílẹ̀. Àwọn nǹkan wà tíyàn máa ń ṣe nígbà ìmọ̀. Ṣe bẹ́ẹ̀ mi ti ṣe audio rí. Audio tó yẹ pé mo máa ń sọ pé, "Oh, I shouldn't have gone that way." Mo mọ nǹkan tí mi ò bá ṣe. But if you don't know the genesis of my audio, you can never understand my story. And I am not ready to take anybody into the full story. But I'm here to tell you not to join hand, not to join soul, not to join head with some other people to destroy people. Now, this is not just one person ni wọ́n destroy you. Ẹ mọyì èèyàn táwọn èèyàn ń destroy. Ẹ lọ wo àwọn picture mi tí mo gbé sí orí Facebook recently. Ẹ lọ sí orí YouTube. Ẹ lọ wo bí àwọn ìkà ìkà táyé wọn ti bàjẹ́ tí kò ní ní remedy tó máa fi kú. Ẹ lọ wo bọ́n ṣe ń ṣe ń bẹ̀. Ẹ lọ bọ́ ikú ogun fọ́tò mi sórí YouTube tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ èpè fún ara wọn. Àwọn náà máa fi orí ara wọn gbé èpè wọn tí wọn ò ní bọ́m̀bẹ̀, àti gbogbo ìwọ ìṣẹ̀dá tó bá bá wọn ní ọwọ́ sí. Ẹ̀yin èèyàn, mò ń sọ fún yín, tí ìbínú Ọlọ́run ọba bá dé sí ẹlòmíì, ẹ máa béèrè ní pé kí ló ṣe Ọlọ́run? Ìyà yìí ti pọ̀ jù, ìyà yìí ti pọ̀ jù. Ẹ check ara yín kẹ́ tó bá wọn bá yéèyàn jẹ́. Ẹ check ara yín o. Mi ò sọ pé àwọn èèyàn ò ní ṣẹ̀ wá o. Àwọn èèyàn máa ń ṣẹ̀ wá, ó máa ń dùn wá, ó máa dùn yàn. I know, I have been there before. Á tàyàn lára wọnú egun, but ẹ bá ní pé kẹ́ nà wọ́n ní pàpá tí wọ́n fi nà yín, nǹkan á bàjẹ́, ayé á dojúrú. So please, people, it's not the best way to go. Facebook, social media generally is a brilliant invention, a very brilliant invention, right? Let's make use of it wisely. Let's tap into the positive aspect of it. Àwọn òyìnbó náà máa ń lò náà.
Òyìnbó máa fi ń búra wọn tó bá fẹ́ búra wọn, òyìnbó máa fi ń sọ nǹkan síra wọn. But ẹ wo èyí tí dúdú ń ṣe, èyí tí ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin Yorùbá, ẹ̀yin Yorùbá gangan, èyí tẹ́ fi ń ṣe nínú ẹ̀, òun ló pọ̀ jù. Yes, Morike Ade, the heart of man is desperately wicked. I agree with you, my sister Doris Peter. It's a matter of time. Karma is calling. Karma will come, is around the corner. Ẹ má bá wọn lọ́wọ́ sí o. Ọ̀rọ̀ tí ẹ bá ti mọwọ́ tí ẹ mọ ẹsẹ̀, you do not promote it. If you don't know anything about a rumor going around, do not be a party to promote such. Do not be a party to doctor it. Do not be a party to cast it around, to broadcast it. Do not be a party. Because when the wrath of God is around, when the wrath of God arrives, oh my God, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa gbé lọ tó yẹ pé àánú yín á ṣe wọ́n, ayé àwọn ọmọ wọn á bàjẹ́ lójú wọn. Gbogbo àwọn tó máa ń ṣèkà, ẹ lọ wo ayé wọn, ẹ lọ wo gbogbo ayé wọn generally. Tẹ bá rí ẹni tó máa ń ṣerú ìkà yìí, ẹ lọ assess ẹ, ẹ lọ wo ayé ẹ, ẹ rí i pé it's nothing to talk about. Ẹ kò sí ọ̀rọ̀ nínú ayé wọn. Tẹ bá gbọ́ pé èèyàn wo ayé ìkà, ìkà tó máa ń ṣèkà, kẹ́dẹ̀ wo pé kí lẹ rí mú nínú ayé ìkà. Ìkà ò kí ń láyè, wọn ń láyé rárá. Ayé wọn máa ń bàjẹ́ ni. Ayé ìkà máa ń bàjẹ́. Ẹ má bá wọn lọ́wọ́ sí ìkà, ẹ má bá wọn bà ayé èèyàn jẹ́. Kí ni WiFi tí à ń lò lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ nílùú òyìnbó yìí, ó ti wá bayé jẹ́, ó ti bayé jẹ́. Wẹ́ẹ́ báyìí, àwọn èèyàn kan lọ, wọ́n kàn ṣe yánmayànmá ní. Tá a bá sọ ẹyọ kan, wọ́n pa mọ́ wa lẹ́nu. Tá a bá nílẹ̀ ẹyọ kan, wọ́n náà máa pa. Èèyàn kò kí ń pọ̀ òun mọ́ agogo lẹ́nu. Èmi Àbíkẹ́ máa wá ní gbogbo ọgbà ní àṣẹ mímọ́ ti Ọlọ́run. Ẹ̀yin dẹ̀ ni mo máa bá. Èmi ò dẹ̀ ní bá wọn kú ikú kan bí kò ṣe yíyè lórúkọ Jésù. Èmi ò ní bá wọn kú ikú kan bí kò ṣe yíyè. Àwọn ọmọ mi ò ní kú ikú kan bí kò ṣe yíyè ní àṣẹ mímọ́ ti Ọlọ́run. Ẹ̀yin náà, ẹ ní bá wọn kú ikú kan. Ẹ̀yin tẹ̀ ń wò mí, tẹ́ jẹ́ fans mi, tẹ́ jẹ́ èèyàn gidi, ẹ ní bá wọn kúkú kan bí kò ṣe yíyè. Ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká ṣe dáadáa. Èèyàn ò nídìí láti rí inú ẹ, èèyàn ò nídìí láti mọ̀ ẹ́, èèyàn ò nídìí láti mọ̀ ẹ́ kọ́ tó sọ pé, "Ah, that girl, she's nice." No, we are not being nice to impress anybody. Ọlọ́run nìkan òun ló máa ń wo inú èèyàn. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ jẹ́ ká lọ yíwà padà. Tẹ bá ti rí àwọn èèyàn tí wọ́n ń ṣe ìkà yìí, tí wọ́n sọ pé, "À, lágbájá, ṣó ti gbọ́, ṣó ti rí àyà kìíní kan náà ń gbé fọ́tò ẹ̀ lọ yẹn," you desist from such act on the spot. Do not be a party to promote such rumor about your fellow woman. Drop it. Tó bá jẹ́ tòótọ́ ni, àwọn nǹkan míì wà tó máa ń lọ káàkiri tó pé ẹ mọ̀ pé tòótọ́ ni, ẹ ti find out, ẹ ti mọ̀ pé tòótọ́ ni, it's okay. Àwọn Kim Kardashian, wọ́n ń gbé rumour ń pa wọn, wọ́n dẹ̀ ń gbé tó jẹ́ tòótọ́. Tó bá jẹ́ tòótọ́ ni, if you confirm and you discover that it's true, it's okay to listen and laugh. It's going to be a boring place if there are no rumor. The world will be a boring place without things like that. But when you know this is an innocent person, you've done your findings. Do not be a party to promote such a rumor, such news about an innocent person. Huh? The aftermath of it is always disastrous. It will come back to you. It will ruin your world. The part, the ugly role you have played in another person's life, ó máa come back láti wá reshape ayé èèyàn in an ugly way. So people, please, it's time we stop. It is time we put a stop to it. I do not intend to do a video today, but I just have the urge to quickly come out. Yeah, Morike, the Kardashians do not even care. Yes, they don't care. But àwa dúdú, àwa náà la máa rí. Àwa tó yẹ pé àwa jẹ́ òyìnbó ń sìn, à ní care. We wouldn't have cared one bit. But because dúdú ni wá, kẹ́ tó mọ̀, ọmọ máa sọ kiri, ah, sórí fọ́tò ìyá alágbájá, wọ́n mà lóhun ló lọ bá wọn pààyàn lẹ́kọ̀ọ́. Ẹ dẹ̀ mọ̀ pé irọ́ ni ẹ̀ ń pa. Ẹ mọ̀ pé ẹ sì rí ẹni yẹn ní àná, ẹ rí níjẹta. Bó torí pé ìwà ìka inú yín tí ayé yín ti bàjẹ́, because you are hating on her, because you hate on people, you don't even know some people's story, you just hate on them for no reason, and then you be the principal person to start promoting such sad, despicable and dismay rumor just to ruin somebody else. It's not good.
You are ruining yourself in the bid, I swear. O lè má rí ní èní o, but tí repercussion ẹ̀ bá máa dé, wàá sunkún, wàá sun ṣẹ́gi ẹkún, ò ní rẹ́ni tó máa yẹ handkerchief pé ó ti tó jọ má ké mọ́. Ọjọ́ ẹkún yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin abanijẹ́, ẹ̀yin ìkà, èèyàn rádaràda, èèyàn lásánlàsàn, ẹ̀yin èèyàn rádaràda, ẹ̀yin ìkà èèyàn. People, you have to share my video. Share, share, share. We need to keep preaching, kicking against cyberbullying. Cyberbullying is not the best, people. So we need to keep preaching this. We need to keep advocating on this very matter that cyberbullying needs to stop. Yes, we your fans don't want you to join issues with such. I know, Omoba. I'm bringing things, don't worry. I'm bringing more interesting topic to you, trust me. Mo ti sọ fún yín, àwa kì yóò kúkú kan bí kò ṣe yíyè. Ojú yín, Àbíkẹ́ máa ṣe 50, ó máa ṣe 60, ó máa ṣe 70, ó máa ṣe 80. Èmi Àbíkẹ́ máa ṣe 90, máa ṣe 100 láṣẹ mímọ́ ti Ọlọ́run ọba. Ẹ̀dá tí ò dá mi ni kò lè mọjọ́ tí máa lọ. So a ti fìyẹn sẹ́yìn, ṣóyè yín. Àmọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ ká sọ. Gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ibikíbi tẹ bá ti rí i pé wọ́n ti ń ṣe ìbàjẹ́ ọmọlàkejì yín, ẹ sá kúrò ńbẹ̀, ẹ má bá wọn wò ó rárá. Ṣẹ́ni tó máa ń destroy ọmọlàkejì yín, tẹ jókòó síbẹ̀, tó ń destroy ọmọlàkejì yín, tẹ jókòó síbẹ̀, tẹ ẹ wò, tẹ ẹ rẹ́rìn, ẹ wò ó, ọjọ́ títí yín ń bọ̀. Wọ́n á bà yín jẹ́ rẹ́kẹrẹ́kẹ́, wọ́n á bà gbogbo ayé yín jẹ́, wọ́n á bà ayé ọkọ yín, ayé ọmọ yín, ayé ìyàwó yín jẹ́. Kò ní ní remedy. Ọjọ́ tẹ bá ti dẹ́kun àti banijẹ́ la ó bà yín jẹ́ kọlẹ̀ o. Òṣìkà rántí ọ̀la, ó dájú pẹ̀sán á ké, ẹ̀san máa ké, ẹ̀san á ké. Ọlọ́run nìkan lọ́ba tó mọ ẹjọ́ dá. Ẹjọ́ torí Ọlọ́run, stop judging people about. Stop being the judge. Allow people live their life. Leave judgment for God. Stop being a party to destroying one another. Stop assassinating people's character. Stop killing people. Ẹ ti pààyàn, oríṣiríṣi nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ sì bá yé ẹlòmíì jẹ́ sáyé. Kí ló dé? Àwọn èèyàn máa jà, wọ́n á ṣèkà fún yín. Àmọ́ ìgbà tí a mọ̀, a máa sọ pé a máa ṣe gbá, a máa ṣàwo. With the way it is now, ìwọ tó bá jàre gan, tí ò bá mọ̀ jà, wọ́n máa gbé ẹ̀bí lé ẹ lórí ni. I'm telling you. So that is the reason why you have to be careful. You have to be careful. Morika, thank you, my sister. Sister Ramotalai, thank you. Olabiwonu Flakilicious, I love you. Thank you so much, my darling sis. Ọmọ Sasa Fetuga, thank you. So ẹ jọ̀ọ́ o, gbogbo èèyàn tá máa bá yéèyàn jẹ́, ẹ mọ ẹni tó kàn o. Ó lè já sọ́dọ̀ yín, ó lè já sọ́dọ̀ anybody. Ẹ má bá wọn bá yéèyàn jẹ́ o. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀, ẹ má bá wọn sọ. Ẹ má bá wọn sọ. Whatever you are not a party to, do not promote such rumor. Do not be a party promoting rumors, things that does not exist. Àwọn kankan wà, it never happened. Àwọn èṣù, àwọn ìkà èèyàn aláyébàjẹ́, they will concoct lies, they will fabricate all kind of stories, ugly stories about you. Please, ẹ ignore wọn, ẹ fà wọ́n lé Ọlọ́run ọba lọ́wọ́. Wọn ò mọ story yín, kò sí nǹkan tí ó lè jáde lẹ́nu wọn. Ṣé wá rí ẹni tó máa ń bàyàn jẹ́, táyé ẹ̀ bá ti bàjẹ́, ẹ lọ wò ó, kò lè jórí tiẹ̀ ló ti bẹ̀rẹ̀, kò lè parí sórí ti tiẹ̀. Tó bá ka gbogbo ìwé wọn, wọ́n ti ní over 100, over 200 tí wọ́n ti bà ayé wọn jẹ́, tó bá ní pé kán ká iṣẹ́ aṣọ lójú. So tó bá wọ́n ń ṣe yẹn, ẹ jẹ́ káyé wọn dá bàjẹ́. Ẹ má bá wọn lọ́wọ́ sí. Ẹ̀yin èèyàn, I'm begging you, I'm pleading with you. Wherever you come across this lady's picture, do not please recycle it. I'm begging you, I'm appealing to you all. Do not recycle it. Not just our own, because títí ẹ̀ lárí lè ní o, àmẹ́ni tó tún máa kàn ní ọ̀la. So, not just this woman's own, but some other subsequent ones that are likely to show up after this one. Èní la rí títí ẹ̀ lásán lẹ́ni o, a tún lè jí ní àárọ̀ ọ̀la, a tún rí tẹlòmíì. A tún lè jí ní àárọ̀ ọ̀túnla, a tún rí tẹlòmíì. Nǹkan tá a ṣe ń sọ fún yín nìyẹn ni pé mákànmákàn lóye ń kàn, oyè tó kára wò ni tọ́ ló máa kanra ẹ̀dẹ́. We never know whose turn is gonna be. So that is why we need to desist from that devilish act.
It's got no two ways about it ju pé devilish evil act ni. So please, people, I do not have much to say today. I just said I should be ṣe bọ̀ rẹ. Mo sáré jáde ni, mo ní ti sáré wá káwọn ọmọ mi tó ṣe tán school lọ́sàn-án. And gbogbo ẹ̀yin èèyàn tí ẹ níwèé tí àwọn èèyàn ń dẹ́rùbà, ẹ má dẹ́rùbà ara yín o. Àwọn kọ́ níjọba o. Ẹni tó bá fi ìwé bú yín, ẹ bi léèrè pé ṣé òun ni ìjọba ni tóun jẹ́ immigration? Ẹ bi pé kí lorúkọ ẹ̀. Àwọn tó ní ìlú òyìnbó pàápàá, mi ò rò pé wọ́n ní any right as an individual to peg your stay or to tell you pé o lè ṣe gbá àbí o lè ṣàwo. No. Gbogbo ìlú òyìnbó pátápátá, àti Europe àti America àti gbogbo ibikíbi tá a bá ti bára wa, gbogbo bẹ̀ ni wọ́n ti ní lay down rules and regulations that are guiding things. Do not allow people to deny you of your rights. Mo tún sọ fún yín, you never know your right until you tap into all those available resources. Ẹ bá nǹkan tí ẹ bá mọ̀, ẹ lọ sí gbogbo àwọn community service yín, ẹ lọ bèrè right yín, ẹ lọ gba lọ́ọ̀yà. Ẹ má jẹ́ kí wèrè játijàti táyé ti bàjẹ́, tí ò mọ̀wé, illiterate, tí ẹ pé ọpọlọ ẹ sorí kodò, ẹ má jẹ́ kó sọ right yín fún yín. Go and learn your right yourself. Go and know it. Ẹ lọ sínú library, ẹ lọ mú, ẹ lọ sínú library, ẹ lọ mú, ẹ lọ ka right yín, ẹ lọ bá lọ́ọ̀yà, á ṣàlàyé right yín fún yín. Àwọn ìlú òyìnbó, àwọn criminal tí wọ́n ń wá nílùú òyìnbó ó ju illegal lọ. Béèyàn kan bá lọ fi ẹjọ́ yín gan sun immigration lẹ́nìí, ẹ rò pé immigration ó ponú àbóyá òmùgọ̀ bíi titi wọn ni? Immigration kì í ṣe òmùgọ̀. Òyìnbó kì í ṣe ọ̀dẹ̀ aláyébàjẹ́ amukun mẹ́kọ̀ọ́ lórí sísì kodò. Òyìnbó gan á ṣe verification. Ẹ rò pé wọ́n kàn lọ pè yàn pé kán wá gbé yín kúrò lù, wọ́n dẹ̀ gbé yín kúrò lù? Ẹ má hùwà bíi tiwọn. Àwọn illiterate ló máa ń ronú bẹ́ẹ̀. Illiterate, ẹ ní every right láti gbé ibikíbi tó bá wù yín. Ẹ ní right. Òyìnbó fúnra rẹ̀ kò ní right lákọ̀tí ṣe kíni, lákọ̀tí dédé yọ yín kúrò nílùú. No. Go and learn your right. Go and read about it. I've told you several times, do not let anybody bully you out of the system. When they are illiterate, they don't know what they are saying. That's why you see them come out and say, "Oh, lágbájá does not have paper." Ta ni ìpọ̀nrí máa pọ̀pọ̀ yálà ya ìpọ̀nrí pọ̀ gbá ẹgbẹ́ ìwé wá láti Èkó? Kò sí. Everybody migrate wá ni. Èyí tó pé ìwọ bá ń lẹ̀ tó pé àwọn ìyá ẹ̀ náà wá bí ẹ síbí, á jẹ́ pé àwọn ìyá láyà ẹ̀ wọ́n ti wá tẹ́lẹ̀ díẹ̀, òun ló ṣe gbàwé yẹn. Kò ń ṣe pé bóyá ó jẹ́ oyè ìdílé yín ká mà ní bóyá ó mú ìwé yẹn wá bá ẹ lágboolé yín ní Nàìjíríà tó ti wá. No, everybody migrated abroad. Yálà Amẹ́ríkà ló ti bá rẹ ni o àbí Europe, kálukú ó fẹsẹ̀ rìn wá ni. Ẹni tí ò fẹsẹ̀ rìn wá, ìyálà ìyá ẹ̀ fẹsẹ̀ rìn wá ní kó tó forí títí ẹ̀ sọlẹ̀. Ẹ jọ, ẹ̀yin èèyàn, má jẹ́ kó deny yín of right yín. Ẹ lọ learn right yín. Ẹ jẹ́ n sọ fún yín. Years back, you know I like to cite my own story, torí mo fẹ́ kọ́ máa sọ story tèmi, kọ́ máa mú story tèmi gangan lọ, so that wọ́n lè sọ pé Jagaban ló sọ bẹ́ẹ̀. Years back, ẹ mọ̀ pé mo sọ story lẹ́ẹ̀kan pé èèyàn kan gbá mi owó ilé àwọn ọmọ jàmó nígbà tí mi ò tí ní ìwé bí i 5, 6 years ago. Wọ́n gbowó lọ́wọ́ mi. Ẹni tó gbowó lọ́wọ́ mi, ó ti rò pé à ó lè lọ, ó lè lọ pé ọlọ́pàá. Èmi ọmọ ayé, mo kán pápá ni mo lọ pe ọlọ́pàá. Ẹni tó bá mọ̀ mí dáadáa, ẹ bèrè story yìí. Mo lọ pe ọlọ́pàá pé, "Ọlọ́pàá o, gbà mí o, wọ́n ti fẹ́ gbà mí o." Ọlọ́pàá tẹ̀lé mi, mo takú tí wọ́n ní ọlọ́pàá mẹ́ta rán fún mi. Wọ́n gba gbogbo owó mi fún mi lọ́wọ́ àwọn ọmọ jàmó tí wọ́n níwèé. As long as you can prove it. Mi ò gba benefit, mi ò gba owó ìjọba, mi ò lọ jalè tí ò yẹ kí n jà, ọ̀ ṣe ní gbowó mi fún mi. Every right tí ọmọ ìlú wọn ní, tó bá cheat ẹ̀, òun lèmi náà máa ní. Ẹ mọ̀ pé ọlọ́pàá òdẹ̀ kì í fi bẹ́ẹ̀ dá sí ọ̀rọ̀ owó. Mo yarí fún wọn ni, mo nítorí pé mi ò níwèé, anybody ò lè cheat mi. Ọlọ́pàá gba owó mi tán, wọ́n dẹ̀ fi mí lẹ̀. Wọ́n dẹ̀ sọ fún mi pé kí n má lọ síbẹ̀ mọ́ lọ bèrè owó o, but wọ́n make sure pé ẹni yẹn sign undertaking. Wọ́n gba 700 fún mi on the spot. Ìjọ tó máa san 500 tó kù, wọ́n mú lọ sí police station. Mi ò dẹ̀ níwèé. Téèyàn bá cheat yín, ẹ fi ẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá. Nígbà yẹn, mo fi ẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá. Ìwé immigration status ó yàtọ̀ sí pé kéèyàn kó infringe on right yín. Ẹ lọ mọ right yín. When someone deliberately infringe on your right, The police will definitely take it up if it's a criminal case. Ẹ gbàgbé gbogbo òṣì tó máa ń sọ, àwọn aláìnílàákàyè, àwọn ọ̀dẹ̀ tí wọn kàwé, àwọn òmùgọ̀, àwọn illiterate. Nǹkan méjì kò kí ń jẹ́ illiterate àti ignorance jù yẹn lọ. Ṣẹgbọ́n, ẹ má jẹ́ kí anybody rob yín of right yín. Tí anybody bá gbá yín, ẹ lọ fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá. Ẹ níwèé, ẹ níwèé, ọlọ́pàá àwọn kan náà handle ìwé, immigration ló ń handle ìwé. Bí immigration bá tiẹ̀ máa gbé èmi lọ́dún náà lọ, mo ní à èmi bí máa délé, máa gba 1,200 mi kí n tó délé. £1,200 kò jọ rárá. Ẹ̀yin ọmọ ayé, ẹ ṣá ẹ mọ, ẹ jẹ́rìí ọmọ yìí, ìjọ̀gbọ̀n òṣè nìkan fà ní. Èmi Sunday Dagboru Muyideen Lala fúnra rẹ̀, mo gba owó mi o. Ẹ jẹ́ ká gbàgbé òṣì. Mo gba owó mi. Ọlábíwọ́nú, yes, knowing and understanding your right in UK. Ẹ jọ̀ọ́, ẹ lọ Google ẹ̀. It's very, very important. You have to know your right. Tó bá jẹ́ pé ibi tẹ́ ti ń ṣiṣẹ́ ganan ti mú yín pẹ̀lú pálí onípálí, wọn ò lè gbé yín lọlé. Ẹ̀yin tẹ́ bá wà lórí line, ẹ confirm ẹ̀. Tẹ́ bá ṣiṣẹ́ pẹ̀lú pálí onípálí, àìmọye ìgbà wọn máa gbé yín lọ deportation camp, wọ́n á tún fi yín lẹ̀. Ọkàn máa wọ́n nu yín ni wọ́n ní àwọn ò gbọ́dọ̀ rí ẹ̀ǹbí iṣẹ́ yẹn mọ́ o, ò gbọ́dọ̀ ló pálí onípálí mọ́ o. Ṣo fẹ́ gbọ́? Láti wákàtí yẹn lọ, tán bá ti mú ẹ yẹn, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní fún ẹ lówó oúnjẹ. Ìjọba ló tún máa máa feed ẹ. I am telling you, whenever you are caught for such act, they will be the one responsible for your upkeep henceforth. Kọ́tọ́ rí pé àwọn ti lé ẹ kúrò níbi iṣẹ́ yẹn. Ẹ má jẹ́ kí illiterate tí ó kàwé, èèyàn játijàti tí ò mọ̀wé, ẹ má jẹ́ kó sọ fún yín pa right yín. Ẹ má jẹ́ kó sọ fún yín pa right yín. Ẹ̀yin ní kẹ́ lọ learn right yín fúnra ara yín. Please do not let anybody rob you of your right. Go and learn about things on Google. United Nations, gbogbo àgbáyé, UN law ó wà, citizen rights ó wà, the right to live, kálukú ò gbọ́dọ̀ kú. Mo máa sọ fún yín pé Karl Marx said you should live and let live. Live and allow other people to live. The world does not revolve around one person alone. So for this reason alone, ẹ má ní anybody lára. Ẹ̀yin èèyàn, ẹ̀yin tọ́lọ́run bá ti fún níwèé, ẹ má níyàn lára. Ìwé is nothing. Ẹlòmíín gba pálí pupa láàárọ̀, ó ń kú ní alẹ́. Ẹlòmíín gba pálí pupa last week, Ọlọ́run ò jẹ́ kó dúró lò ó. Ẹlòmíín ò ní ìwé, ẹ̀mí títí wọ́n wá gùn gùn gùn. Ṣẹ́yìn ni Ọlọ́run ni? Ẹ̀yin èèyàn, ẹ̀yin kọ́ ni Ọlọ́run. Ẹ má sọ bí táwọn èèyàn máa gbà fún wọn gbà tọ́lọ́run ò sọ bẹ́ẹ̀. So people, I'm gonna leave you all on that note. Thank you so much, my sister. Amen. Learn your rights. Do not be a party to broadcast. Do not be a party in broadcasting about your neighbor's downfall. Nǹkan tí ẹ bá mọ̀ pẹ́, ẹ má bá wọn dá sí, mo bẹ̀ yín ni. So I will be leaving you on that note. I love you all. You are still the reason why I'm coming out every now and then to pass the message. You guys should keep being real, keep being good, and keep kicking against cyberbullying of all sorts. Do not submit yourself to any form of threat. You don't have to fret for any reason, whether you have paper or not. Tẹ́ bá sùn nínú ilé yín tán bá ní à ìmáa pe immigration sí ẹ, ẹ sùn oorun yẹn, kẹ́ sùn fàlàlà. Ẹ sùn fàlàlà pé kò ní dá fún immigration. Ṣé immigration fẹ́ gbé mi lọ sọ́run ni? Tí n bá padà wá, màá tún wá fún yín ní story kan, story gidi tó máa touch yín. On when we when, when I come back to you guys, I'll be giving you another interesting story. So you all should remain blessed. Do not help them. Do not be a party in recycling that woman's picture and every other subsequent ones. We need to put a stop to this madness going on on social media. I love you all. Keep being real. Vicky Vinny Omoya Jesu. I love you. Good afternoon, my brother. Ọmọ Sasa sister mi. Good afternoon. HRH Omo I love you very much, bro. Toxicity, I love you. Ayọ̀tẹ̀mí ọ́ní ìbànújẹ́. Àlẹ́ mọ dárúkọ gan mọ́. Wọ́n ní bá ṣe ń dárúkọ yìí gan, wàhálà ní o. Èyí tèmi. Ire o. Títí táwọn fi ríra o. God bless you all. I love you so much. I'm still your very own Lady Jaga. Abike one. Sọ̀rọ̀sọ̀rọ̀ one. Ìjáyà gbogbo. As in.